NDLEA ti mú ọkùnrin yìí, orí àjà ilé ẹ̀ ló tọ́jú òbítíbitì oògùn olóró pamọ́ sí. Ọ̀dọ̀ àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró nílẹ̀ yìí, ìyẹn National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka tìpínlẹ̀ Nasarawa ní ògbóǹtarìgì oníṣòwò egbòogi olóró kan tí wọ́n forúkọ bò láṣìírí nítorí tí ìwádìí ṣì ń lọ lọ́wọ́ wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀daràn náà ni pé ó ń ṣòwò egbòogi olóró tíjọba kò fọwọ́ sí láàrin ìlú Láfíà nípínlẹ̀ Nasarawa. Ọgbọ́n tó dá sí i ni pé orí òrùlé ilé rẹ̀ ló kó àwọn nǹkan èèwọ̀ náà sí kẹ́nikẹ́ni má bàa rí i. Aláròye gbọ́ pé ó ti pẹ́ tí oníṣòwò egbòogi olóró ọ̀hún ti wà nínú okòòwò láabi náà, àti pé orí òrùlé ilé rẹ̀ tó ń gbé ló máa ń lò gẹ́gẹ́ bí ilé ìkẹ́rùpamọ́sí rẹ̀ kó tó di pé ọwọ́ tẹ̀ ẹ́ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Alūkkóró fún àjọ NDLEA, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 17 oṣù kejìlá ọdún yìí nílùú Àbújá tí í ṣe olú ìlú ilé wa sọ pé òwúyẹ́ kan ló wáá ta àjọ náà lólobó nípa iṣẹ́ burúkú tí oníṣòwò egbòogi olóró ọ̀hún ṣe láàrin ìlú. Ó ní lójú ẹsẹ̀ táwọn gbọ́ nípa rẹ̀ làwọn ti lọ sílé rẹ̀ lágbègbè Láfíà, ṣùgbọ́n àwọn kò rí ẹrù òfin kankan níbẹ̀ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí dọdẹ rẹ̀ kó tó di pé wọ́n rí i pé orí àjà ilé tó ń gbé ní ọ̀daràn ọ̀hún tọ́jú àpò ṣaka tí egbòogi olóró kún inú rẹ̀ fọ́fọ́ sí, tó sì tọ́jú rẹ̀ sókè ilé náà. Àtẹ̀jáde ọ̀hún ní ọjọ́ ti pẹ́ tá a ti ń dọdẹ rẹ̀, àwọn kan ló wá ta wá lólobó nípa iṣẹ́ láabi tó ń ṣe láàrin ìlú. Nígbà tá a máa lọ kógun jà á nílé rẹ̀, orí àjà ilé tó ń gbé lágbègbè kan nílùú Láfíà ló tọ́jú àwọn ẹrù òfin ọ̀hún sí. Ibẹ̀ la ti rí i. A ti fọwọ́ òfin mú jù sáhàámọ́ wa báyìí, ó sì ti ń ràn wá lọ́wọ́ nínú ìwádìí tá à ń ṣe. A máa tó fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí kó lè jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.